Èèyàn lèmi rò pé mo fẹ́. Àṣàjọ̀nú ni mò ń bá ní ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ni, Arẹwà jẹ́ àǹjọ̀nú kan tó nífẹ̀ẹ́ attention lọ́pọ̀lọpọ̀, léyìí tí ẹ fi dùn ún nínú. Ìdí rèé tí kò fi ṣìwàwù sí yín. But now, tí ẹ fún ní attention mọ́, tí ẹ fún ní care mọ́, there is going to be a very big problem.
Irú problem wo?
She's here. She's here.
Who is here?
I can feel her presence.